Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah.
You are welcome to this talk show DrawnByAHungerForTruth. And my guest sitting today is late Elder Sister Lawal. Good afternoon.
Good afternoon.
You are welcome. How have the journey been between you and Daddy? Because initially, I know you both have a plan of, okay, tá a bá ti parí school, a máa lọ ṣiṣẹ́ ní company báyìí, a máa ṣe báyìí, a máa ṣe báyìí. So how do you feel when he told you he was called by God?
In every situation, we thank God. And God has plan for everything. So when he first told me he's becoming a full-time shepherd, I was like, how is that going to be possible? What are we going to eat? What are we going to wear? Everything. But ẹni tó bá fi ọ̀rọ̀ ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́, mo mọ̀ wípé Ọlọ́run kì í dójú tì. So I thank God since then.
So when he told you about the full-time calling of God, you never have a second thought of, ah, ṣé mi ní fi máa nílẹ̀ àbí báwo ni màá cope?
I made step then, but thank God for my mom. She was the one, and my family, sha, they were the one that told me that nobody knows tomorrow. I should endure, that all works are work. So far it is not stealing. I should endure. That an island is not made in a day. So I should just have faith in God and accept Him, and we should work together.
So how do you feel when everybody is calling you Yaya, the Yaya? Is it a special title or like is it something that you are proud of? Okay, yes, Yaya, and you know people are like greeting you, ah, mommy, ẹ káàsán, mommy, all those kind of things.
People have different names. Each person have different names they give me. Some people, they say Mommy Michael. Some people, Mommy Yard. Some people, our shepherd wife. Yeah, so different people with different names, how they feel I am to them. Some people feel reluctant to say mommy. So since that is not my problem, I don't look at that.
So ṣé dandan ni pé téèyàn bá ti jẹ́ ìyàwó olùṣọ́, ó gbọ́dọ̀ máa ta candle àti gbogbo ẹ̀, ó gbọ́dọ̀ ní ṣọ́ọ̀bù ní church? They have noticed most Cele, àwọn ìyá yard, àwọn ìyàwó olùṣọ́, wọ́n máa ń ní ṣọ́ọ̀bù lẹ́gbẹ̀ẹ́. Or is it another means of survival for the family?
It is not the survival means for the family. I just see it as providing convenience For people.
for yourself. Okay, for people too. Not that you are
Yes, it's for people. Like on Wednesdays now, I do sell fruit for people. And before I was doing that, some people will be here on Wednesday, and people around us selling fruit, they don't come early. So people are always getting disappointed. Like the fruit I sell mostly on Wednesday, it is not for gain. I just make it to be sufficient for them so that they will see something and Buy.
to buy.
And for the spiritual material store, I opened one and I don't sit there. I also have another means of survival. I'm a teacher. I do teach. I go to school. So before I come, if they see customer, they sell to them, and if they need me to be there, they call me that, ah, what they want to buy, they don't know it o, I should come.
So and you have not in any way think bóyá wọ́n ń gba yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bóyá àwọn míì wọn ò ní deliver owó, like the shepherd's wife. People are used, like you really used to hold them a lot. Has it not be affecting you one or two ways?
Even if it is not in the church, there is no how you want to sell. People will not buy on credit. But the only thing is that sell the one that you know it will not affect your business. Because some people will owe you before. They will still come that sell for me, and you will not have choice.
You still sell to them.
Is it because of the position you hold in church? Abi it's part?
Some people I sell to, I will just
Like, you understand? Nítorí ipò pé ah, ìyá Yard mi gbọ́dọ̀ wà nice, mi gbọ́dọ̀ kí n má burú, kí n ṣáà ṣe torí Ọlọ́run, torí pé okay, ìyàwó olùṣọ́. Is that why sometimes you just like sell for them pé okay, ìjọ́ tẹ bá ti lówó ẹ mú wá?
No, there is something in me. I don't look at what people will say, because I learnt in this life that kò sí bí ẹ ṣe lè tẹ́ ayé lọ́rùn. And I cannot, because I want to satisfy you, displease myself. I do things I know that tí n bá ṣe, I will first consider ṣé kò ní pa mí lára. If you owe me before and you still come that, ah, Mummy Yard o, I need this, I need that. If it's beyond my capacity to do it at that moment, I will just overlook that. Ṣé mọ̀ pé ṣì jẹ mí lówó kan tẹ́lẹ̀, ẹ san o. And wọ́n ẹlòmíì máa san, ẹlòmíì ò ní san.
That's it.
So I just look at it that thank God it's not affecting my business, because the other work I'm doing, if I see that my business is going down, I will just The other money to replace.
You use it. That's
So àṣírí ẹ̀ nìyẹn.
Wow, that's fantastic. So what are your some of your challenges you face as being a shepherd wife, and how have you overcome them?
I don't count it as challenges. I took it as a lesson because if you don't go for people, people will come for you.
For you.
Like, I just want to make some instance. Someone challenged me seriously that I don't talk, that I am a snake. I was not like, Lágbájá, ẹní ejò ni mí, ṣé mo ṣan yín rí ni? Must I talk to you? If I talk again, you will say that this is what Mummy Yard said. Another issue, they are different. I just made those ones as an instance. Ìyẹn ni mi ò kí ń gbọ́mọ. I was not like, ọmọ mélòó ni mo fẹ́ gbé ní church? Whereas ṣé nanny ni mí ni? That even me myself, I don't see it convenient. When I'm still backing my baby, I don't back. When I breastfeed finish, I put him back on the bed. That we have different people and you cannot say because you want to be convenient, inconvenient me. So that's that about that.
Yes, about people saying you don't talk and stuff. Yes, at least most of us used to hear rumors, and in fact, like people will be say, ah, boy, boy, tí ń sọ̀rọ̀ yẹn, ó máa burú gan, ah, ẹ bẹ̀rù wọn, ṣe bá ṣe like how do you like face people like that? Or how have you overcome it? Has that mi mọ̀ bóyá ó ti àwọn ọ̀rọ̀ yẹn ó ti wá jẹ́ kí bóyá ẹ fẹ́ wá change pé okay, ṣé kí n máa sọ̀rọ̀ ni àbí you just stand on who you are?
Nobody can change anybody. You can only change if you wish. Tó bá dẹ̀ bẹ́ lára mu. If you have important issue to discuss with me, you will come, we will wrap together and you will leave. But because we are now in church, I should not be bringing unnecessary discussion. I don't do it. So that's me. I don't just talk. Even in my house, before I got married, my mommy, she would say, ah, ìwọ tún yàtọ̀, ó ga o. I don't talk. That even if I am sick, if I tell my mommy then that, ah, mommy, orí yìí ń fọ́ mi o, she will run helter and skelter because she has known that nǹkan tó mú ọmọ yìí sọ̀rọ̀ pé orí ń fọ́ mi, it has gotten to her nerves. That's why she has spoken, because I don't speak just because of lágbájá sọ eléyìí, lágbájá sọ eléyìí, because inú mi le. Ẹni tó bá dẹ̀ ní inú líle kò ní fẹ́ Nǹkan tó máa bring out that anger.
Anger.
So tí èmi àti ẹ ò bá sọ̀rọ̀ débi pé wàá sọ wípé, ah, nǹkan tó sọ lélẹ̀, and you know people, wọ́n máa kó nǹkan tẹ́ ẹ̀ sọ wọ́n máa sọ pé ẹ sọ, tẹ́ bá sọ A, wọ́n máa fi kún B.
No
So I just decide to be on my own and stay on my own. I don't have friends. My family is my friend. So that's that about that.
That's fantastic. So how do you handle disagreement with your husband about the ministry?
Disagreement in the ministry?
Yes.
There is no always disagreement like that. But you know people, what they want to do. They will just be looking for one excuse or the other. Some might have determined leaving, but they will want to have something to Hold on to that, ah, nǹkan tí mi fi wá church leléyìí o.
to hold on to. Church.
So most time people don't have issue with me. I don't have issue with people. So if anybody even want to say this is the you, they wọn ò lè rẹ́jọ́ mi rò wípé mummy Yard ni ò jẹ́ kí n ṣe kí. And if any issue even want to come up, my husband will tell me that gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀, don't talk o, ṣáà wá sọ fún mi, I will know how to handle it. So bí church gan ṣe wà, ó ní few people nígbà but èèyàn náà ń ṣe dìndìnrìn. Jésù gan ó máa ní àwọn ibi tó ṣáà ti take step. Àbí aláìgbọ́ràn ni àwọn èèyàn wa, and kò sí ní kí ìbínú ṣáà máa wà ní ọjọ́ kan. So that's that.
So apart from you being the shepherd wife, everybody know pé Ìyá Yard ni, what is like your specific role in the church? What is your role in the church?
Ah, all the roles in the church Are my role.
In what, like which role?
Like, I'm in charge of the Sunday school. Apart from that, anything I see that is not in order, I try to put it in order. But basically, I'm always in the Sunday school, taking care of the children, organizing that place so that they will not be moving around, teaching them one or two things with the other Sunday school teachers.
So how do you support your husband in his role of this shepherd? How do you support him? Is it by giving him money? Do you pray for him? Like in what way, what convenient way do you support him?
Sometimes encouragement, standing by him and others.
I'm not very sure that. So what can they point to you that okay, èèyàn Ọlọ́run lélẹ̀, and what are you exhibiting of that is leading other people to Christ? Because you know your husband is a shepherd leading other people to Christ. So what can kí ni wọ́n lè tọ́ka sí pé okay, torí ìwà báyìí, ìwà, because me, I will say one, but you did not know and you might not know. There was a time when I first came to this church, then I was going through some challenges sha. So ìjọ yẹn ó dà pé wọ́n ń ṣe kí ló ń ṣe? I think first wọ́n ń ṣe April, kí ló máa ń ṣe April tó máa pín oúnjẹ ní every day bí ìrọ̀lẹ́ tó bá ń gbà bí alẹ́ Easter. So when I came, I was like, "What?" You know, there are some places you will go, àwọn tó bá mọ face èèyàn ló máa pín oúnjẹ yẹn fún. Ìjọ́ yẹn mo kàn wọlé ni. Ẹ mọ̀ mi rí, that's my first time. Ẹ kàn gbé kíní ẹ̀ fún. That's number one thing that planted me to this church. Nobody know. I'm just saying it. So that is what me, I used to say to some people that, ah, Ìyá Yard ló jẹ́ kí n tiẹ̀ máa wá sí church, pé mi kàn stroll wá ń jẹ́ yẹn nǹkan. Èmi jẹ́ me, I don't used to go to church. I no even believe I will be coming to church like frequently. I'm doing what I am doing. I don't go to church. Sunday máa ń wà ní máa ń sùn ni. But ọjọ́ ebi ti pa mí, mi tẹ̀ mi ṣáà rìn crayfish mo wá síbí báyìí. But ẹ ń jà fún oúnjẹ ẹ kàn yọ fún mi gbà. That's what planted my feet. From that's the first thing that planted my feet in this church before I started seeing miracle. So you don't know that you've kind of won a soul in the church.
So what are other things that people can point that, okay, you know pé nǹkan báyìí, nǹkan báyìí?
You know that what you have said now, I don't know about it.
Yes.
Mo kàn hùwà tèmi ni. So likewise, I cannot know. Èyí tí màá wù níwà náà tó máa bí ẹlòmíì nínú, I will not know. So kọ́lọ́run túbọ̀ máa tọ́ wa sọ́nà.
Ẹ fẹ́ emphasize it.
I cannot know now. How will I know that this is what I'm doing that is pleasing you? Or that this is what I'm doing that is displeasing you? I cannot know. Only if you speak out. Tí n bá ń ṣe nǹkan sìn, tó bá ní, "Ah, Mummy Yard, bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa ń ṣe kinní yẹn, I don't like it." Máa ní mi ì mọ̀ bóyá àwàdà ni mò ń bẹ́ ṣe ni tó ti pọ̀ jù, á ní, "Ah, Mummy Yard," because me, everybody knows me, mostly young ones, they are all my friends. So I will just talk to them. This is it. Ẹlòmíì, I have one that is àpò ẹ̀wọ̀n pé, "Mummy Yard, ẹ má máa sọ bẹ́ẹ̀ yẹn mọ́ o," nìkan kìnìkan, and mo ti mọ̀ wẹ̀ fún wẹ̀ pé kinní kan tó bá tún ti lọ máa tún ní orí ẹ̀ òkè, èmi ló ń bá wí ńgbà yẹn àbí mi ì tó ẹ ní ìyá àbí àti Mummy Yard kinní kan kìnìkan. Mo ti mọ̀ wípé àwọn àkúrò inú wa nìyẹn. Tó bá dẹ̀ tún ti yá, á tún wá bá mi. So mọ̀wà fóníwà ló ń jẹ́ kí ọ̀rẹ́ jọ. So those ones that I'm doing, I cannot know myself. The good part is that hùwà tí wọ́n gan mọ̀ wípé ó tọ̀nà. People will not say, kinní kan, I'm harsh or I'm not harsh, I'm this thing, I'm.
Now that your husband is a shepherd, fine. I know you guys have started, like, according to stories, it's from school, ẹ ti pàdé, gbogbo ẹ̀ and stuff like that. So, like, have you not, like, ever think pé, ah, eléyìí tí ọkọ mi olùṣọ́ ni, èmi ti mọ̀ pé even though tí kò bá fẹ́ obìnrin, àwọn obìnrin, like, have you ever have any second thought pé, ah, ìjọ́ kan ọkọ lè discuss sọ fún mi pé, ah, ìfẹ́ mú ìyàwó mi wọlé o, àbí nǹkan báyìí? Like, has it crossed your mind before, or is it something that you are expecting, like, okay, ó lè ṣẹlẹ̀, ó lè má ṣẹlẹ̀?
Kò sí nǹkan tó ń bọ̀ ní ìsàlẹ̀, àbí báwo lẹ ṣe máa ń pòwe yẹn, tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. He did not have it in mind and it's not part of our plan because we plan together. He's my brother. He's not even my husband. He's my brother. He's a senior brother to me. So we did not plan it, but I know that temptation comes always.
Sure.
I am not saying that I will accept it, but if it comes like that, I know that it did not come from his mind. And whosoever does it will regret at the end of the day because ó máa wá wòran ni. Kò sí nǹkan tó fẹ́ wá ṣe.
Wọ́n lè balance ẹ̀ náà.
There is nothing like balancing. Ẹni téèyàn bá jọ níjà tẹ́lẹ̀ ni ó máa ní obìnrin yìí dé o, gbogbo nǹkan tó ń ṣe kinní kan la máa jọ pín. A níjà is a mistake. So tó bá ṣẹlẹ̀ gan, ọmọ náà jẹra wọn. Ó kàn fẹ́ jẹ́ Lawal ni, ó wù kó jẹ́ Lawal.
So my final question before we round up is, torí a máa ń gbọ́ rumors of different shepherd and stuff. Many young girls do not wish to marry a shepherd, yes, but according to the content a máa ń ṣe, ìgbà míì a máa ní if you want to marry a shepherd, wait, if there are 20 girls there, you will only see one or two. I don't know, maybe they believe shepherd wọ́n dúró pẹ̀lú ìyàwó kan. What advice? Because there's no how, àwọn míì, like you said, your husband did not know he was going to be a shepherd, and you guys are already together already. It might also come like that in some other younger people cases tó jẹ́ pé bó ṣe ń fẹ́ra lọ́wọ́ ńsìn, wọ́n ti ní plan pé, ah, màá máa ṣiṣẹ́ báyìí, òun náà máa máa ṣiṣẹ́ báyìí. Tí ìpè tọ́lọ́run bá wá pe ọkọ ẹni, because kò sí ni most of them wọ́n máa fẹ́ sá lọ àbí kọ́ fi ẹni ẹ lẹ̀. So what is your advice to the younger, like, ladies which, like, tí tó jẹ́ pé Ọlọ́run ṣì máa pe Ọkàn wọn.
What I would just say is that how do I want to put it? When someone is contented, if you are not running over life, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣe, and tó bá ní rọra ní mọ́tò eléyìí tí ó jẹ́ wípé mọ́tò is mọ́tò, this thing is this. What I see there is contentment.
Kò nífẹ̀ẹ́ lọ́rùn.
We are not rich, but we are not beggars. If you say you are rich, if you do your thing today, I will do my own tomorrow.
Díẹ̀ díẹ̀ ni.
Díẹ̀ díẹ̀ ni.
Ká má wo aago alágo.
Tí irú ẹni yẹn tí ò bá ti wo aago aláago ṣiṣẹ́, tó dẹ̀ mọ̀ wípé ṣebí aṣọ kẹ́gbẹ́ mi wọṣọ, kémi náà wọṣọ.
Ó dẹ̀ mọ̀ pé ọlọ́jọ́ ọ̀la.
Kẹ́gbẹ́ mi jẹun, kémi náà jẹun. So what else? A ti ń ṣe pé ó fẹ́ riches, pé this and that. Accept fate ẹ̀.
But ó le o.
Ó le, kò le. Téèyàn bá ń ṣiṣẹ́ ní Chevron, àìmọye ẹni tó ń ṣiṣẹ́ ní Chevron tí kò kọ́lé, tí kò ra mọ́tò, oúnjẹ nìkan náà ná ń jẹ. Àìdẹ̀mọye ẹni tó jẹ́ wípé pure water nìkan náà ló ń tà, tó dẹ̀ ń kọ́lé. So everything is contentment.
Ṣé ẹ̀ ń gbọ́ contentment? We have come to the end of this podcast and I hope you are all blessed. Thank you for coming.
You are welcome.